Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà la bá gbogbo lé gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tó ń dé bá wa lọ́wọ́ yìí, ó gbẹnu tán. Ìròyìn eléyìí ó lágbára. Wọ́n ní àwọn Justice Group ni wọ́n ti pinnu pé àwọn ò ní gbà, àwọn máa bá Aláàfin Ọ̀yọ́, àwọn máa bá fà á débi tó ní àmì lórí ikú bàbá ọba Ọ̀yọ́túnjì. Àwọn human rights advocacy body ni wọ́n pè wọ́n ní Justice Group. Wọ́n ti ní pé lẹ́yìn ikú olóògbé bàbá ọba Ayọ̀túnjì, àwọn ti kan sáárá, wọ́n ti kọ̀wé sí Aláàfin, ṣùgbọ́n kò sí nǹkan kan tí Aláàfin sọ nípa ẹ̀. Wọ́n tún ti kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti kọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ṣùgbọ́n wọ́n ní kò sí nǹkan kan tí gómìnà náà sọ nípa ẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn máa make sure pé protest lórí ọ̀rọ̀ yìí, gbogbo àgbáyé á gbọ́, ayé á mọ̀ pé nǹkan tí Aláàfin ṣe kò tọ̀nà rárá, pé nǹkan tó ṣe kò tọ̀nà. Lórí eléyìí o, àwọn máa bá fà á débi tó ní àmì tó ní àpẹẹrẹ. Justice Group vows global protest, begins legal battle against Aláàfin over death of Baba Oba Oyotunji. All right, according to a human rights advocacy body, Justice Group, they have vowed to drop and to drag the Alaafin of Oyo, Oba Abimbola Akeem Owoade, to court over the death of the late Baba Oba of Oyotunji African Village, Chief Lukman Ojora Aronfala. Well, onto this one, in a statement released on Monday and signed by the group's spokesperson, Wande Lawrence, the group accused the Alaafin of being vicariously responsible for the alleged brutal assault that led to the death of Chief Aronfala. All right, onto this one, describing the incident as barbaric, inhuman, and murderous. The group disclosed that Chief Aronfala was reportedly assaulted, pushed down a staircase, and then beaten with charms within the private residence of the Alaafin on 17th April 2025. He allegedly sustained serious injuries, complained of body aches on 24th April, and then died 2 days later. According to their statement, I quote, "We are prepared to go to court. Alaafin must come to prove his innocence," the group said. Justice Group further announced its intention to stage global protests in both Nigeria and the United States, while also reaching out to international human rights organizations and the global press to monitor court proceedings. The group stated it had already contacted its legal team and then is mobilizing for legal and civil action. The statement further reads, "It is disheartening that Oba Owoade walks freely and then happily today, while the bereaved family is left in grief. We will not rest until justice is served." The group also recounted that the late Chief Aronfala, described as a cultural icon and then custodian of Yoruba heritage in the diaspora, had a disagreement with the Alaafin after asserting the Oyotunji village's royal allegiance to the Ooni of Ife. Tensions reportedly escalated when he attempted to show photographs of the late Ooni of Ife, Oba Okunade Sijuwade, crowning two past monarchs Of Oyotunji. Justice Group criticized the Oyo State government for its silence on the matter, saying their calls for investigations had gone unanswered. "It is unfortunate that the state government has not deemed it fit to initiate a probe despite the public outcry," the statement read. They also condemned the recent denial of involvement by the Alaafin, asserting that the denial adds insult to the deep wound inflicted on the Yoruba cultural landscape. We remain undeterred by threats of a spiritual and a physical confrontation from palace loyalists. We urge all lovers of justice to stand with us, the group concluded. Justice Group maintains a presence in Nigeria, the United States, South Africa, Europe, and Brazil. Alright, ẹ̀yin wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jáde tán lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé a kò yẹ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ láàárín àwọn lọ́balọ́ba. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, ẹ̀yin èèyàn wa. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Nǹkan táwa ń gbàdúrà fún tí a dẹ̀ ti ń pè fún ni pé kí àlàáfíà kó jọba láàárín gbogbo ọmọ Yorùbá. Kò ṣe pé ká máa bára wa jà. Kí nìkan náà kí là ń gbégbé tó fi jẹ́ pé ó máa di ká máa para wa? Kí ló dé? Nǹkan mélòó náà ni? Kí ló wà nínú ayé náà? Asán lórí asán, òfo lórí òfo ni. Kí ló wá dé tó fi jẹ́ pé àwọn kan wá ń gbé sórí bí ìgbà wípé àwọn ni Ọlọ́run? Tó wáyé pé Ọlọ́run ni, ká pé Ọlọ́run wá ní irú àwọn èèyàn báyìí ńkọ́? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? That means àwọn kan tiẹ̀ nílé rìn lórí ilẹ̀ ayé. Àfi kí Elédùmarè kí ó gbà wá. Ìdí táwa fi ń pariwo Yorùbá Nation ni pé ṣùgbọ́n nítorí pé a mọ̀ dájú wípé tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, irú àwọn ìwà pálapàla báyìí kò ní máa ṣẹlẹ̀. Ìfẹ́ la fẹ́ fi gbé, ìfẹ́ la ó fi gbé pọ̀. Ó dáa ká tètè gba orílẹ̀-èdè yìí kí àwọn ẹ̀mí wọn Nàìjíríà kó má kó wọ inú ọmọ Yorùbá kankan, nítorí pé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ni o, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.